Kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí ń ṣe ọjọ́ 9 oṣù keje ọdún 2022. Ìròyìn àpapọ̀ ńlá mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn ọ̀hún fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Agbẹjọ́rò àgbà fúnlẹ̀ wa Nàìjíríà Malami ti fẹ́ ọmọ ààrẹ Muhammadu Buhari gẹ́gẹ́ bí aya. Ààrẹ Buhari ti tẹkọ̀ létí re ìlú Daura lẹ́yìn ìkọlù tó wáyé sí ọkọ̀ akọ́wọ̀ọ́rìn rẹ̀. Ààrẹ Nàìjíríà tún ti ṣèlérí wípé òun ò ní sùn tàbí kóun ó wo àfi tí ó bá di wípé òun gbé Nàìjíríà dé èbúté ògo nínú ìwé tó fi ránṣẹ́ fún ọdún Iléyá. Iléeṣẹ́ ọlọ́pàá ti gba òyìnbó Chinese sílẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé agbébọn ní ìpínlẹ̀ Kwara. Àwọn ajínigbé ti jí àlùfáà ìjọ Àgùdà kan gbé ní Benue. Iléeṣẹ́ ọlọ́pàá ti ráwọ́ tó ọkùnrin kan tí ń gé orí èèyàn tà. Èèyàn 8 màálùú tí ò níye ti pàdánù ẹ̀mí nínú ìjàmbá ọkọ̀ kan tó wáyé ní ìpínlẹ̀ Kwara. Àwọn agbébọn ti tú èèyàn mẹ́rin kan sílẹ̀ láti máa lọ látàlàáfíà lẹ́yìn ìgbà tí wọ́n san mílíọ̀nù 1 náírà. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀, ẹ pín fáwọn ẹlòmíì láti máa gbádùn rẹ̀ tí ń gbádùn. Lórí ti Instagram wa náà kàn bákan náà, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ gbìyànjú láti like rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀, ẹ pín fáwọn ẹlòmíì láti máa gbádùn rẹ̀ tí ń gbádùn. Mọ́ àgbàgbé nǹkan o, pípẹ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan ló ní jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ìsàlẹ̀. Ẹ gbìyànjú àti kọ sílẹ̀, ẹ tẹ̀ sórí àgọ́ yín, ẹ pè wá, yàrá ìpolówó ọjà ọ̀gọ̀lẹ̀ máa já sí. Ìròyìn ọ̀hún rèé o lẹ́kùnrẹ́rẹ́. Agbẹjọ́rò àgbà fórílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Abubakar Malami, ti fẹ́ ọmọ ààrẹ Buhari gẹ́gẹ́ bí aya. Ẹni tí ń ṣe Abubakar Malami, agbẹjọ́rò àgbà fún orílẹ̀-èdè wa Nàìjíríà, ní ọjọ́ Ẹtì tí sóyìgì pẹ̀lú Nana Hadiza, ọmọ ààrẹ Muhammadu Buhari. Ẹni tí ń ṣe abẹnusọ fún ààrẹ Buhari ọ̀hún, ìyẹn Garba Shehu, ni ó fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ wípé òótọ́ ni, kò sí rọ́ńbẹ̀ wípé ẹni tí ó ń ṣe agbẹjọ́rò àgbà yẹn, ìyẹn Abubakar Malami, tí sóyìgì pẹ̀lú Nana Hadiza ọ̀hún ní àná. Ìgbéyàwó ọ̀hún ni a gbọ́ wípé ó wáyé nínú ilé iṣẹ́ ààrẹ ní ẹnu mọ́ṣáláṣí kan tó wà ní Àbújá. A gbọ́ wípé ìròyìn ọ̀hún ló tẹ àwọn èèyàn lọ́wọ́ wípé lẹ́yìn tí wọ́n kí ìrun jímọ̀ ni wọ́n ṣe ìsoyìgì ọ̀hún. Nana Hadiza ọ̀hún ni yóò jẹ́ ìyàwó ẹlẹ́ẹ̀kẹta sí Abubakar náà. Tẹ́ ẹ̀ bá gbàgbé, Abubakar ni a gbọ́ wípé ó ti fẹ́ ìyàwó méjì tẹ́lẹ̀ rí, tí ìkan jẹ́ Fatima, tí èkejì sì tún jẹ́ Aisha. Ìwádìí tún fi hàn wípé Nana Hadiza ọ̀hún ni ó ti fẹ́ ọkọ kan tẹ́lẹ̀ rí, ìyẹn tí orúkọ rẹ̀ ń jẹ́ Abdulrahman Mama Kofi, tí ó sì ti bí ọmọ bíi mẹ́fà fún ìyẹn kó di wípé wọ́n tú igi ọ̀hún ká. Ààrẹ Buhari ti tẹkọ̀ létí re ìlú Daura lẹ́yìn ìkọlù tó wáyé sí ọkọ̀ akọ́wọ̀ọ́rìn rẹ̀ láti ṣe ọdún Sálà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, ti tẹkọ̀ létí re ìlú Daura ní ìpínlẹ̀ Katsina láti ṣe ọdún Eid-el-Kabir ní alẹ́ àná. Ààrẹ ọ̀hún ni a gbọ́ wípé ó balẹ̀ sí ìdíkọ̀ òfurufú Umaru Musa Yar'Adua tí ó wà ní Katsina ọ̀hún kí wọ́n tó fi ọkọ̀ ẹlikọ́pítà kan gbé re Daura tí ń ṣe ìlú abínibí rẹ̀. Buhari ni ó balẹ̀ sí Daura ní dédé aago 6 ìrọ̀lẹ́, tí àwọn lẹ́nulọ́rọ̀ ìlú ọ̀hún sì ti ń dúró dè àwọn bíi ẹni tí ń ṣe Alhaji Farouk Umar tí ń ṣe emir ìlú ọ̀hún pẹ̀lú àwọn lẹ́ẹ̀kan-lẹ́ẹ̀kan míì. Ìròyìn fi hàn wípé ààrẹ Buhari ni yóò ṣe ọdún Eid parí ní ìlú Daura pẹ̀lú àwọn ẹbí rẹ̀. Àtúngbọ́ wípé ó tún yóò tún lo àwọn àkókò yìí láti fi wo àwọn sàsùn ohun tó kan òun fúnra ẹ̀ gbọ̀ngbọ̀n. Ààrẹ Buhari tún ti ṣèlérí pé òun yóò ṣiṣẹ́ rí wípé òun bá àwọn agbésùmọ̀mí jà lórílẹ̀‐èdè yìí láti gbé Nàìjíríà rebi ògo. Ààrẹ Buhari ti ń ṣe ìlérí fún àwọn ọmọ Nàìjíríà wípé òun yóò gbéná wojú àwọn agbésùmọ̀mí.
àti bí okòwò Nàìjíríà ṣe dẹnu kọlẹ̀ láti ọjọ́ tó ti pẹ́. Ọ̀rọ̀ wọ̀nyí ló jáde nínú àtẹ̀jáde kan èyí tí ó wáyé láti ẹnu ẹni tí ń ṣe Mallam Garba Shehu, ẹni tí ń ṣe agbẹnusọ fún ààrẹ Buhari. Ọ̀rọ̀ ọ̀hún ló ní pé ààrẹ Buhari mọ̀ lóòótọ́ wípé jíjẹ mímu fún àwọn ọmọ Nàìjíríà ti di ìnira báyìí, kódà ó le púpọ̀ fún àwọn ọmọ Nàìjíríà láti sùn pẹ̀lú ojú méjèèjì. Buhari pé tí ẹ bá fi ẹ̀kọ́ sínú ẹ̀sìn, tẹ́ bá fi ẹ̀kọ́ sínú ẹ̀sìn, ẹ máa rí wípé lórílẹ̀‐èdè Nàìjíríà nǹkan yóò dáa. Ó ní wípé ó pọn dandan kí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní máa lo ẹ̀sìn láti fi gbé ara wọn ró, kí wọ́n sì yàgò fún ìwà tí ò dáa. Ó ní pé àwọn ìwà burúkú yìí ó ló fa kí Nàìjíríà kó máa dẹnu kọlẹ̀. Ààrẹ Buhari ọ̀hún ló tún fajú sí bí àwọn òṣìṣẹ́ ìjọba àti àwọn tó jẹ́ òṣèlú ṣe ń kówó mì ní apá iṣẹ́ ọ̀hún. Ó tẹ̀síwájú pé àwọn tó jẹ́ ọlọ́jà náà ń fowó sí ọjà wọn léyìí tí kò jẹ́ kí ayé dẹrùn fún àwọn ọmọ Nàìjíríà. Lẹ́yìn èyí ni ó tún wá ránṣẹ́ ẹkú ọdún sí gbogbo àwọn ọmọ Nàìjíríà àti mùsùlùmí gbogbo tó wà ní gbogbo ayé wípé wọ́n kún ọdún, wọ́n sì kú ìyèdún. Ó tẹ̀síwájú wípé òun rọ gbogbo mùsùlùmí láti wu ìwà èyí tí ó wà nínú Kùránì kí ayé kó lè rọrùn fún gbogbo èèyàn láti gbé. Iléeṣẹ́ ọlọ́pàá ti gba òyìnbó Chinese lọ́wọ́ àwọn ajínigbé ní ìpínlẹ̀ Kwara. Iléeṣẹ́ ọlọ́pàá èyí tí ó fi ìkàlẹ̀ sí ìlú Kwara ní ọjọ́ Ẹtì Friday ti gba òyìnbó kan ti Chinese èyí tí wọ́n jí gbé ní ìgbà kan rí lọ́wọ́ àwọn ajínigbé ọ̀hún. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn ajínigbé ọ̀hún náà ló ṣe ìkọlù sí àgbò kan tí a mọ̀ sí Ṣàó ní ìjọba ìbílẹ̀ Mòró ní ọjọ́ Sátidé kan tó kọjá. Àwọn ní pé àwọn tó jẹ́ àwọn ajínigbé ọ̀hún ni wọ́n wọ ibẹ̀ tí wọ́n sì gbé ẹni tí ń ṣe òyìnbó Chinese wọn náà níbi tí wọ́n ti ń wa kùsà ọ̀hún. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn agbébọn ọ̀hún ni wọ́n tún pa ọlọ́pàá bíi méjì kan, ìyẹn inspector kan pẹ̀lú ọlọ́pàá míì. Iléeṣẹ́ ọlọ́pàá nínú ọ̀rọ̀ rẹ̀ tí í ṣe pẹ̀lú ẹni tó sọ̀rọ̀ ẹni tó ṣe agbẹnusọ, ìyẹn SP Ajayi Ọ̀kásánmọ̀, wípé àwọn ti rí òyìnbó Chinese ọ̀hún gbà lẹ́yìn ìgbà tí àwọn gbójú iná pẹ̀lú àwọn tó jẹ́ agbésùmọ̀mí ọ̀hún. Ó tẹ̀síwájú pé àwọn kojú pẹ̀lú àwọn agbésùmọ̀mí ọ̀hún tí àwọn sì bá wọn jà gidigidi gan. Ó ní lẹ́yìn òrẹ́yìn àwọn agbésùmọ̀mí ọ̀hún sá lọ pátápátá tí àwọn sì gbé ẹni tó jẹ́ òyìnbó Chinese ọ̀hún wá sílé. Ó ní báyìí òyìnbó ọ̀hún ló ti ni wọ́n ti ń wo ìlera rẹ̀ kó tó di pé ó yóò padà lọ sílé fún lọ bá àwọn ẹbí rẹ̀. Àwọn agbébọn ti jí àlùfáà ti ìjọ Àgùdà kan gbé ní Benue. Ẹni tí ń ṣe ìránṣẹ́ Ọlọ́run tí ń tukọ̀ ìjọ kan tí a mọ̀ sí Holy Ghost Parish, Eke Olúgbèǹṣe, Otukpo ní ìpínlẹ̀ Benue, ìyẹn ìránṣẹ́ Ọlọ́run ẹni ọ̀wọ̀ Peter Amodu ni wọ́n ti jí gbé báyìí. Peter ọ̀hún ni a gbọ́ wípé wọ́n jí gbé ní aago 5 ìrọ̀lẹ́ ní ọjọ́ 6 oṣù yìí ní ojúnà Otukpo ní Ugbóbọlà. Ìròyìn fi léde wípé Peter ọ̀hún ni ó ń lọ sílé ìjọsìn jẹ́jẹ́ tirẹ̀ tí wọ́n sì jí gbé lọ. Ẹni tí ń ṣe ẹni ọ̀wọ̀ kan, ìyẹn Joseph Itodo, tí òun náà wà nínú ilé ìjọsìn náà, ti fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ wípé òótọ́ ni wọ́n ti gbé Peter ọ̀hún tí wọ́n sì ti gbé lọ. Ó wá ń rọ gbogbo àwọn Kìrìsìtẹ́nì pátápátá wípé kó dìde àdúrà láti rí wípé Peter ọ̀hún wálé láyọ̀ àti àlàáfíà. Lọ́wọ́ kan náà, àwọn tí ó jẹ́ àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ kan ní ìyẹn ti Benue náà ti pariwo wípé àwọn ti bá àwọn tó jẹ́ àwọn agbésùmọ̀mí kan jà táwọn sì mú wọn balẹ̀. Wọ́n ní wípé ọ̀rọ̀ wọ̀nyí wáyé láti ẹni tí ń ṣe abẹnusọ fún àwọn ọlọ́pàá ti ìpínlẹ̀ ọ̀hún yẹn, ìyẹn Bernard Onyeko, tí ó wípé àwọn nígbà tí àwọn kojú wọn, àwọn gba àwọn nǹkan tí jẹ́ nǹkan àmúṣagbára wọn, tí ó sì jẹ́ àwọn nǹkan bíi ohun ìjà olóró bíi AK-47 méjì, ìbọn ọdẹ mẹ́ta, AK-47 kan pẹ̀lú magazine méjì. Àwọn sì tún gba ẹ̀rọ ìléwọ́ bíi mẹ́rin lọ́wọ́ wọn pẹ̀lú ATM card bíi mẹ́ta náà pẹ̀lú àwọn oúnjẹ tí ẹnu ń jẹ. Iléeṣẹ́ ọlọ́pàá ti ráwọ́ tó ọkùnrin kan tí ń gé orí èèyàn tà. Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Kwara ti fi ọ̀rọ̀ léde láti ẹnu abẹnusọ rẹ̀ tí ń ṣe SP Ajayi Ọ̀kànmí wípé àwọn ti mú afurasí kan tí ń jẹ́ olóògùn tó sì jẹ́ ẹni tí ń ṣe oògùn owó pàápàá, tó jẹ́ wípé ó ń gé orí èèyàn tà ní. Iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún ni wọ́n sọ wípé àwọn ti ráwọ́ tó arákùnrin náà ní ìgbà tí àwọn ń ṣe táwọn ń dáwọn èèyàn dúró táwọn sì ń wo ohun tí wọ́n gbé dání. Wọ́n ní pé ṣàdédé ni àwọn rí arákùnrin ọ̀hún Tí ó gbé orí èèyàn sí inú ohun tó ń pè ní páálí kan. Ní báyìí, ọwọ́ ti tó ọkùnrin ọ̀hún tí wọ́n pè ní Ibrahim Hamza, tí ọjọ́ orí rẹ̀ ò ju ọmọ ọdún 41 lọ, tí ó sì ń gbé ní agbègbè Orísunbáre ní Òkóló ní Ìlọrin. Àjọ ọ̀hún pé nígbà tí àwọn dá Ibrahim náà dúró nígbà tí ó ń lọ lójú ọ̀nà ní àwọn rí àwọn ohun tó kó sí inú páálí ọ̀hún. Wọ́n pé yàtọ̀ sí orí èèyàn ọ̀hún tó gbé sínú páálí náà, àwọn rí ohun tó bí orí ẹṣin nínú ẹ̀, àwọn sì rí àwọn ìrù ẹranko míì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú páálí náà. Èèyàn mẹ́jọ, màálù tí ò níye ti pàdánù ẹ̀mí nínú ìjàmbá ọkọ̀ kan èyí tó wáyé ní ìpínlẹ̀ Kwara. Ó kéré jù èèyàn bíi mẹ́jọ pẹ̀lú màálù tí ò ní iye ni wọ́n ti sọ ẹ̀mí wọn nù nínú ìjàmbá ọkọ̀ kan èyí tó wáyé ní ìpínlẹ̀ Kwara. Ìròyìn fi tó wa létí wípé ọkọ̀ méjì kan ni wọ́n dédé kọlu ara wọn tí wàhálà ọ̀hún pẹ̀lú hílàhílo ọ̀hún sì bẹ̀rẹ̀. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni a gbọ́ wípé ó ṣẹlẹ̀ ní agbègbè Òkólówò ní ìjọba ìbílẹ̀ Ìlọrin South ní aago 6 àárọ̀. A gbọ́ wípé ọkọ̀ kan tí ó kó àwọn tó ń bọ̀ láti àríwá tó sì kó màálù pẹ̀lú àwọn èèyàn díẹ̀ ni ó kọlu ọkọ̀ kan tí wọ́n ṣàdédé gbé sí ẹ̀bá títì. Àwọn tí wọ́n bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ ni wọ́n sọ wípé ó jẹ́ dẹ́rẹ́bà pẹ̀lú ẹni tí ó ní àwọn màálù ọ̀hún àti àwọn nǹkan tó wà nínú ọkọ̀ náà pẹ̀lú àwọn tí wọ́n ń ta nǹkan ní ẹ̀bá títì àti àwọn nǹkan tí wọ́n fẹ́ ra nǹkan. Ẹlòmíì tí ọ̀rọ̀ ṣojú rẹ̀ wípé èèyàn bíi 12 ni ó gbẹ̀mí mì. Ó pé Haúsá 10, Yorùbá 2 ni wọ́n sọ ẹ̀mí wọn nù. Ìròyìn náà tẹ̀síwájú pé àwọn tí wọ́n gbé ẹ̀mí mì ọ̀hún ni wọ́n kò kú, wọ́n ti kú tí wọ́n sì ti gbé òkú wọn lọ sí ibi tí wọ́n ń gbòkú sí. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ FRSC ní ìpínlẹ̀ ọ̀hún, ẹni tí a mọ̀ sí Frederick Ogidan, ni ó sọ wípé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀, tó sì jẹ́ wípé èèyàn tó tó bíi 17 níye ni wọ́n wà nínú ìjàmbá ọ̀hún, ṣùgbọ́n jẹ́ pé èèyàn mẹ́jọ péré ni ó kú. Òun náà fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn mẹ́jọ ọ̀hún làwọn ti gbé òkú wọn rebi ìgbókùsí. Àwọn agbébọn ti tú èèyàn mẹ́rin kan tí wọ́n jí gbé sílẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n gba mílíọ̀nù 1 náírà. Àwọn mẹ́rin kan tí wọ́n jí gbé lójúnà Ìrẹ̀lẹ̀ Òkè Àkó ní ìjọba ìbílẹ̀ Ìkólé ní ìpínlẹ̀ Èkìtì ni wọ́n ti gba ìyọ̀ǹda báyìí lákọlò àwọn ajínigbé lẹ́yìn tí wọ́n ti san mílíọ̀nù 1 náírà. Tí ẹ bá gbàgbé, àwọn agbébọn ọ̀hún ni wọ́n ṣàdédé dá mọ́tò àwọn mẹ́rẹ̀ẹ̀rin ọ̀hún dúró tí wọ́n sì gbé mọ́tò ọ̀hún pẹ̀lú àwọn ènìyàn náà sá lọ. Ìròyìn fi léde wípé lẹ́yìn ọ̀rẹyìn wọ́n bẹ̀rẹ̀ sí ní pé àwọn òbí àti ẹbí àwọn tọ̀hún tó sì ń béèrè fún mílíọ̀nù tó tó bíi 20 náírà. Ìròyìn fi tó wa létí pé pẹ̀lú ẹ̀bẹ̀ ni àwọn ẹbí ọ̀hún fi bẹ àwọn ajínigbé ọ̀hún kí wọ́n tó gba mílíọ̀nù 1 náírà. Ìròyìn ọ̀hún wá tẹ̀síwájú wípé inú igbó kan tí wọ́n ń pè ní tó wà ní ìpínlẹ̀ Kwara tí wọ́n ní wọ́n ti lọ kó owó ọ̀hún fún àwọn ajínigbé náà kó di pé wọ́n fi àwọn onítọ̀hún sílẹ̀. Nígbà tí ẹni tí ó jẹ́ agbẹnusọ fún àwọn ọlọ́pàá yóò sọ̀rọ̀, ìyẹn Sunday Abitu, òun náà wípé òótọ́ ni wọ́n ti fi àwọn onítọ̀hún sílẹ̀. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ fún ti dédé àsìkò yìí. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ìkànnì YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ fèròǹgbà yín síbẹ̀, ẹ pín fáwọn ẹlòmíín láti máa gbádùn tẹ́tí ń gbádùn. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀_22, ẹ like òun náà, ẹ fèròǹgbà yín síbẹ̀, ẹ pín fáwọn ẹlòmíín láti máa gbádùn tẹ́tí ń gbádùn. Ẹ má gbàgbé nǹkan wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ ní jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀, ẹ kọ sílẹ̀, ẹ tẹ̀ sórí aago yín, ẹ pè wá. Ẹ̀rọ ìpolówó ọjà àwọn máa já sí, nítorí pé kí ni ìpolówó ọjà báyìí ṣòun gan ni àgbo wò. Ṣùgbọ́n kí a tó máa lọ, ẹ gbọ́ àwọn ìròyìn tá a mú wá fún yín lẹ́ẹ̀kan sí i. Agbẹjọ́rò àgbà fún orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Abubakar Malami, ti fẹ́ ọmọ Buhari sọ di aya rẹ̀. Ààrẹ Buhari ti tẹkọ̀ létí re ìlú Daura lẹ́yìn ìkọlù tó wáyé sí ọkọ̀ akọ́wọ̀ọ́rìn rẹ̀. Ààrẹ Buhari tún ṣe ìlérí pé òun yóò gbé ilẹ̀ Nàìjíríà dé èbúté ògo. Iléeṣẹ́ ọlọ́pàá ti gba òyìnbó Chinese sílẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé agbébọn ní ìpínlẹ̀ Kwara. Àwọn ajínigbé ti jí àlùfáà ìjọ Àgùdà kan gbé ní Benue. Iléeṣẹ́ ọlọ́pàá ti ráwọ́ tó ọkùnrin kan tí ń gé orí èèyàn tà. Èèyàn mẹ́jọ, màálùú tí ò níye ni wọ́n ti pàdánù ẹ̀mí wọn nínú ìṣẹ̀lẹ̀ ìjàmbá kan Tó wáyé ní ìpínlẹ̀ Kwara. Àwọn agbébọn ti tú èèyàn mẹ́rin kan sílẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ti gba mílíọ̀nù 1 náírà. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ ìtààmú wa fún yín fún ti àkókò yìí. À ń kí i pé a kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí á ṣe púpọ̀ ọdún láyé àti lẹ́ẹ̀míì. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Tí dìgbà míì tátù máa fi rí àtàlàáfíà pàdé, ire o.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.